Lẹ́yìn tí ètò ìdìbò ààrẹ àti ti àwọn gómìnà tó ti wáyé tó ti kọjá, gẹ́gẹ́ bí agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá tó sì lè ṣàǹfààní fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti iléeṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, káàkiri Nàìjíríà, àmú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn gómìnà, iye àwọn gómìnà tó ti wọlé ní ìpínlẹ̀ tí àjọ elétò ìdìbò yẹn INEC tí wọ́n ti kéde. Ẹ rántí pé ìpínlẹ̀ 28, 28 states, ní ètò ìdìbò ti wáyé, tí kò sì wáyé ní ìpínlẹ̀ mẹ́jọ nítorí pé àwọn ti dìbò tiwọn kọjá. Ìyẹn àwọn ìpínlẹ̀ bíi Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Anambra, Ibro, Imo àti ìpínlẹ̀ Kogi, Edo àti Bayelsa. Ní àwọn ìpínlẹ̀ tí wọ́n ti dìbò, àwọn èsì ìdìbò tí àjọ INEC tí wọ́n ti kéde rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń bí, ìyẹn nílẹ̀ Yorùbá, Gómìnà Ṣèyí Mákindé ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Ògùn wa nílẹ̀ Yorùbá, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ẹgbẹ́ òṣèlú APC náà ló jáwé olúborí o. Ní ìpínlẹ̀ tiwa, ní ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú òun ni ó jáwé olúborí ti ẹgbẹ́ òṣèlú APC. Ní ìpínlẹ̀ Akwa Ibom, Pásítọ̀ Umo Eno ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí o. Ní ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazak ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí. Nípínlẹ̀ Jigawa, Umar Namadi ti ìpínlẹ̀ APC ló jáwé olúborí o. Ìpínlẹ̀ Yobe, Gómìnà Mai Mala Buni ti APC náà ló jáwé olúborí fún sáà kejì. Ìpínlẹ̀ Gombe kò yàtọ̀, Gómìnà Inuwa Yahaya ti ẹgbẹ́ òṣèlú APC ló náà jáwé olúborí fún sáà kejì. Ní ìpínlẹ̀ Katsina, Dikko Radda ti ẹgbẹ́ òṣèlú APC náà ló jáwé olúborí o. Ìpínlẹ̀ Sokoto, Ahmed Aliyu ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí. Ìpínlẹ̀ Kano, Yusuf Kabir Abba ti ẹgbẹ́ òṣèlú NNPP ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Nasarawa, Abdullahi Sule ti ẹgbẹ́ òṣèlú gómìnà Abdullahi Sule ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí fún sáà kejì. Ní ìpínlẹ̀ Bauchi, Gómìnà Bala Muhammed ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí fún sáà kejì. Ìpínlẹ̀ Ebonyi ní ilẹ̀ Ìgbò, Francis Nwifuru ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Delta, Sheriff Oborevwori ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Niger, Umar Bago ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Cross River, Bassey Otu ti ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Benue tó yàtọ̀, Reverend Father, ìyún Reverend Father Hyacinth Alia ń ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Borno, Gómìnà Babagana Zulum tó jẹ́ ọ̀jọ̀gbọ́n ń ló jáwé olúborí fún sáà kejì lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ní ìpínlẹ̀ Kaduna, Uba Sani ti ẹgbẹ́ òṣèlú APC ló gbégbó orókè. Ìpínlẹ̀ Taraba, Kefas Agbu ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ Abia, Alex Otti ti ẹgbẹ́ òṣèlú Labour Party ló jáwé olúborí o. Ìpínlẹ̀ Enugu ní ilẹ̀ Ìgbò náà, Peter Mbah ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Ní ìpínlẹ̀ ti Rivers tí gómìnà Nyesom Wike ń ṣàkóso, Siminalayi Fubara ti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí. Ṣùgbọ́n o, àjọ INEC kò tí ì kéde ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa àti Kebbi, tí wọ́n sì ní wọ́n ṣe àwọn àtúntò ìbò ní àwọn agbègbè kan tí wàhálà ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n nínú àwọn tó ti kéde, bíi gómìnà 15, 15 governors ẹgbẹ́ òṣèlú APC ní, bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà ní gómìnà bíi mẹ́sàn-án, ẹgbẹ́ òṣèlú Labour Party ní ẹyọ kan, ẹgbẹ́ òṣèlú NNPP àwọn náà sì ní ẹyọ kan. Nínú àwọn aṣòfin àgbà, ìyẹn sẹ́nítọ̀ 49, 109 senators tó wà l'Àbújá, ipò 98, 98, 98 ní àjọ INEC ti kéde, tó sì kù 11 tí wọn kò tí ì kéde nítorí àtúndìdìbò yóò wáyé láwọn agbègbè wọn. Nínú èyí tí wọ́n ti kéde, ẹgbẹ́ òṣèlú APC ní sẹ́nẹ́tọ̀ 67, 57 senators. Ẹgbẹ́ òṣèlú PDP ní sẹ́nẹ́tọ̀ 29, 29 senators. Labour Party ní sẹ́nẹ́tọ̀ 6, NNPP ní sẹ́nẹ́tọ̀ 2, SDP ní sẹ́nẹ́tọ̀ 2, ẹgbẹ́ òṣèlú YPP ní sẹ́nẹ́tọ̀ 1, APGA náà, ẹgbẹ́ òṣèlú APGA náà ní sẹ́nẹ́tọ̀ 1. Nínú àwọn aṣòfin kékeré, ìyẹn honourable 450 tó wà l'Àbújá, ìyẹn 360 honourables House of Representative members tó wà l'Àbújá, ipò 425, 325 ní àjọ INEC ti kéde, tó sì kù 25, 35 tí wọn kò tíì kéde nítorí àtúndìbò yóò wáyé láwọn agbègbè wọn. Nínú èyí tí wọ́n ti kéde, honourable 162, 162 House of Rep members ní ẹgbẹ́ òṣèlú APC ní, Nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP ní ọ̀nàrẹ́bù 192, 102, Labour Party ní ọ̀nàrẹ́bù 34, 34 honourables, NNPP ní ọ̀nàrẹ́bù 18, 18, APGA ní ọ̀nàrẹ́bù 4, ADC ní ọ̀nàrẹ́bù 2, SDP ní ọ̀nàrẹ́bù 2, tí ẹgbẹ́ òṣèlú YPP sì ní ọ̀nàrẹ́bù ẹyọ.